Hey, hey, ó ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ kú òwúrọ̀, ẹ kú àsán, ẹ kú alẹ́ níbikíbi tẹ bá wà, tẹ tí ń gbọ́ mi. Pẹ̀lú àsìkò tẹ wà lọ́hùn, tẹ fi ń gbọ́ mi. Ó ga jù, ó ga, ó ga, ó ga, ó ga gàtúà. Wọ́n bá ní àwọn elders ní palace Ọ̀jájá, wọ́n ní enough is enough. Ó ti tó gẹ́ báyìí o. Wọ́n ní wọ́n ò gba kábíyèsí láàyè mọ́. Wọ́n ní wọ́n ò fún kábíyèsí láàyè pẹ̀lú gbogbo nonsense tó ń ṣẹlẹ̀ láàfin lórí Ashley, lórí Ashley àtọmọ ẹ̀, Adémákinwá, Adémákindé. Bẹ́ẹ̀ ni. Àti ìyá ìbejì àtọwọ́dá Tóbi pẹ̀lú àwọn ìbejì ẹ̀. Wọ́n ní eré gélé tí kábíyèsí ń bá wọn ṣe, ó tó gẹ́ báyìí o. Àwọn elders nìkan náà wá jáde pátápátá ń sìn. Wọ́n bá ní, "À, kábíyèsí, eléyìí ti tó gẹ́." Ó jẹ́ nǹkan ìtìjú, ó bá ìtìjú bá, ó mú ìtìjú bá wọn láàfin. Àṣé gbogbo eré tí kábíyèsí ń bá wọn ṣe, àṣé eré gélé ni. Wọ́n ní kí wọ́n lọ ṣe test, wọ́n ní kí wọ́n lọ ṣe gbá, wọ́n ní kí wọ́n lọ ṣàwo. At the end of the day, wọ́n ní pàbọ́ ló tún já sí. Wọ́n kàn ń sá káàkiri pé àwọn ò ṣe, àwọn ò ṣe. Wọ́n ń bóbò kábíyèsí. Wọ́n láwọn elders jáde pátápátá. Nǹkan tó jẹ́ pé àṣírí ni. Ó ti lu síta tí gbogbo everybody mọ̀, tí gbogbo wọn mọ̀. Ó jẹ́ nǹkan ìtìjú fún wọn láàfin. Pé kí kábíyèsí lọ jókòó kán lọ sẹ́ńpẹ́ páwọn làwọn máa take gbogbo wàhálà yẹn. Wọ́n ní now, wọ́n náà ti sọ fún Olórí Tóbi àti àwọn ọmọ ìbejì. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe láàfin, wọ́n ò gbọdọ̀ yọjú mọ́. Pé wọ́n ti cancel wọn láti jẹ́ ọmọ kábíyèsí. Àtàwọn àti ìyá wọn, wọ́n ti cancel wọn. Wọ́n ní pẹ̀lú Ashley, Ashley léni, Ashley lọ́la, Ashley ní gbogbo ìgbà. Wọ́n ní bó ṣe sọ wípé òun ò ní gbọ́, òun ò ní gbà, àfi kí kábíyèsí gba ọmọ lọ́wọ́ òun. Wọ́n ní báwo nìyẹn ṣe possible? Irú ìtumọ̀ rádaràda ọ̀rọ̀ wo nìyẹn? Àbí ìwà burúkú wo nìyẹn? Pé kò lè ṣe é ṣe o. Pé ní báyìí o, àwọn elders ní kábíyèsí ò gbọdọ̀ dá sí ọ̀rọ̀ yìí mọ́. Àwọn làwọn máa take care up láti ìsinsìnyí lọ. Bẹ́ẹ̀ ni, a rí ní íńtánẹ́ẹ̀tì lánàá ló ń fò káàkiri wípé enough is enough. Eré kí lajá ń bẹ́kùn ṣe tí kábíyèsí ń bá wọn ṣe. Nǹkan tó lè pa ẹ̀mí, tó lè pa ara ni kábíyèsí ń bá wọn ṣe eré gèlè. Pé àwọn ọmọ yẹn ò ń ṣe ọmọ kábíyèsí ṣìkẹ̀nà. Pé wọ́n fi gbogbo ẹnu sọ pé kì í ṣe ọmọ kábíyèsí ni àwọn ọmọ méjì. Wọ́n ní àwọn ọmọ méjì Adémákinwá àti Adéṣínà. Wọ́n ní wọ́n ń ṣe ọmọ kábíyèsí kan erase ẹ̀. In as much tán ti fún wọn ní okùnfà látijọ́ yìí, wọ́n fà á, fà á, fà á, fà á, okùn yẹn gùn lọ rẹpẹtẹ, wọ́n fà wọ́n tó fà tán. Pé wọ́n ní kí leléyìí, kán stop ẹ̀, kí kábíyèsí stop ẹ̀. Pé àwọn elders náà máa gba iṣẹ́ yìí ṣe fúnra wọn. Wọ́n ní ní báyìí o, pé wọ́n fún Olórí Tóbi àti àwọn ọmọ ẹ̀, àti Ashley àtọmọ ẹ̀ ní Adémákindé. Wọ́n ní kí gbogbo wọn kan kú, pé 7 days náà fún wọn. Ọjọ́ 7 láti àná sí èní sí ọjọ́ 7 pé kán kúrò láàfin. Wọ́n banish wọn láàfin.
Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ o, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ní internet space là ń sọ ìta sọ yìí. Kì í ṣe pé bóyá àhesọ, a bá wọn gbé láàfin, a dẹ̀ bá wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Wọ́n gbé jáde, ó jẹ́ nǹkan tó fly ní internet tá fi gbọ́ láti sọ fún gbogbo wa pé àwọn èèyàn tèmi, pé nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Wọ́n láwọn elders nìkan, wọ́n fẹ́ take up, wọ́n ti take up ọ̀rọ̀ yìí. Wọ́n ti take ọ̀rọ̀ yìí up báyìí, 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 báyìí. Olórí Tóbi kò ní nǹkan, ò ní nǹkan ṣe láàfin yẹn mọ́ pẹ̀lú ọmọ ẹ̀. Olórí Ashley ò ní nǹkan ṣe pẹ̀lú ọmọ ẹ̀. Ah, is that not a disgrace? Hey, disgrace gbáà ni nǹkan tó ti ní lójú jolè lọ. Wọ́n ló pọ̀ jàǹtìrẹrẹ. Ṣé eléyìí ò wá ti ní lójú jolè lọ? Ha, ya, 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 ya. Ṣé ó ti ẹ̀ tó ta Ashley yẹn? Òun ló ń fẹ́ rúgbà. Anybody bá fẹ́ ṣe position tó bá tó ti tiẹ̀ láàfin, ó máa lóun ló fẹ́ ṣe aláìní tìjú. A máa sọ̀dí wúkẹ̀wúkẹ̀. Àwọn èèyàn máa gbọ́n, bọ́n ṣe ń gbé mú fún, náà ń gbé mú fún, náà ń gbé mú fún. Kò dé fura. Ah, ẹ mọ̀ pé ó fura pé kí lẹnìkan lè fòun ṣe, kì í ṣe pé kò fura. No, ó fura, ó mọ̀ dáadáa dájúdájú pé ìpàkọ́ ò yọ ṣùtì torí ẹlẹ́gàn ló fọ́ dànù. Nǹkan tó ń fi wọ́n ṣe láàfin ni. Tó rò pé òun máa fool gbogbo èèyàn. Ah, àwọn èèyàn máa burú o. Èèyàn máa le o. Ẹ ṣe bó sọ wípé oníṣẹ̀ṣe lòun. Oníṣẹ̀ṣe ni. Ó lóun ò gbójú lóògùn lòun tó kan ọmọ àjẹ́ níkòó. Ṣùgbọ́n nǹkan tó lóun òun nìyẹn, òun jẹ́. Tó fi gbogbo agbára kágbára tó ní, tó fẹ́ fi máa victimize gbogbo wọn láàfin. Bẹ́ẹ̀ ni, òun àti jàgàbá wọn, Mariam. Ah, kò tí ẹ̀ tó ti Ashley. Hey, òun gangan gangan lògùn. Òun gangan gangan ni kíní. Ìgbéraga wá dé torí pé ó ń bá wọn rúgbà láàfin, torí pé ó ń bá wọn ṣẹbọ, tó ń ṣe ètùtù, tó ń ṣe gbogbo. Ó ti wá gbẹ́kẹ̀lé gbogbo kíní yẹn pé kò sí ẹni tó tó òun. Ẹ̀ẹ́. Olúwa yè. Ó tán àbùkù. Tó bá mọ̀ pé ó gbójúgbóyà, ó dá rẹ̀ lójú, ó lóògùn lòun, kó jáde, kó jáde kó lọ ṣe necessary rituals fún ọmọ ẹ̀. Ní bóyá ọmọ ọkọ lọmọ òun àbí kì í ṣe ọmọ ọkọ. Kí ló ń gbé sá fún? Ń gbọ́ mọ̀ pé tóun bá gbé lọ, àṣírí á tú torí kì í ṣe ọmọ ọkọ ẹ̀. Torí ẹ ṣá mọ̀ pé àwọn èèyàn yìí, wọ́n ní nípa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n. Nípa ìṣe wọn la ó fi dá wọn lẹ́jọ́. Òun lọ̀rọ̀ yìí. Wọ́n ti mọ̀ nípa ìṣe ẹ̀, wọ́n ti mọ̀ pé ọmọ yẹn ò ṣe ọmọ kábíyèsí. Àwọn náà declare fúnra wọn pé ọmọ yìí ò ṣe ọmọ kábíyèsí. Kí là ń jà pátá fún? Kí làwọn elder ń jà pátá? Kí ni kábíyèsí ń jà pátá fún? Ṣùgbọ́n gbogbo nǹkan mi lè blame kábíyèsí because Bíbélì gan sọ fún wa. Ó fi yé wa pé ká wádìí ohun gbogbo dájú, ká wádìí èyí tó jẹ́ òtítọ́ mú. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, mo ní kí n mélèé wá sí tí gbọ́ yín pé wọ́n ní àwọn elders náà ti take ọ̀rọ̀ yìí up o, pé ọmọ Ashley àti ọmọ Tóbilọ́ba, wọn ò gbọdọ̀ rí wọn níbikíbi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe ní ààfin. Tádéníkáwò nìkan ní ọmọ tí àwọn alálẹ̀ sign pé ọmọ kábíyèsí ni. Ẹ̀yin èèyàn mi, kò ń dùn kó pọ̀ ṣókí lọ bí oge. Mo ní kí n mú wá sí tí gbọ́ yín kẹ́yìn náà gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa, share, kẹ́ bá subscribe, kẹ́ dẹ̀ bá love ẹ. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. A máa tún máa mú àlàáfíà ọ̀rọ̀ wá sí tí gbọ́ yín. Ẹ ṣé o, Jésù Olúwa wa. Amen. Bye.